Orúkọ mi ni Hajia Bọ́láńlé Músé. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́, mo sì tún jẹ́ aláṣẹ àti olùdarí Bumara Group. Èmi ni Ìyálájé Yorùbá nílùú Kánò. Tẹ́ bá ní kí n sọ nípa èèyàn tájà Bọ́lá Músé jẹ́, Hajia Músé jẹ́ oníwà tútù ẹ̀dá. Ó dẹ̀ jẹ́ ẹni tó ní àánú lójú púpọ̀ jù. Ó jẹ́ ẹni tó ṣe pé ó fẹ́ràn ọmọ gan, ó dẹ̀ fẹ́ràn ara, ó kẹ́bí mọ́ra. Kò jẹ́ ẹnìkan tó ṣe pé oníwà jàgídíjàgan. Látìgbà tí mo ti ń ṣiṣẹ́ yìí, mo fẹ́ lè sọ pé látìgbà tí mo ti délé ayé, mi ìbẹ́nìjẹ́ mi ì tí ì bẹ́yàn jà rí, torí mi mọ bọ́n ṣe ń jà. Tó bá fẹ́ bá mi jà gan, màá sá fún ẹni, torí mi ì fẹ́ k'anybody kan fi àpá sí mi lára. Kò sápá kankan lára mi. So mo rí ara mi bí ẹni tó ṣe pé ọmọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́. À ń ṣẹ̀dẹ̀ mọ̀ pé tẹ́ bá rí ọmọ bíbí ìlú Ọ̀yọ́, ẹ ti dá wọn mọ̀ pé yes, àwọn eléyìí, àwọn ọmọ tí wọ́n kọ́ ni, tí wọ́n dẹ̀ gbà ẹ̀kọ́. So mo jẹ́ kan lára wọn. So mo dẹ̀ jẹ́ ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run gidi gan. Ìbẹ̀rù Ọlọ́run yẹn gangan òun ni mo fi máa ń ṣe gbogbo ohun tí mò ń ṣe.
Iṣẹ́ mà.
Pẹ̀lẹ́, báwo ni ọmọ mi? Báwo lè ń ṣe ìní?
Ó wà.
Ọmọ Yorùbá ni mí,